Ìṣe Àwọn Àpọ́stélì orí 27. Bí a sì ti pinnu rẹ̀ pé kí a wọ ọkọ̀ lọ sí Ítálì, wọ́n fi Pọ́ọ̀lù àti àwọn òǹdè mìíràn kan pẹ̀lú lé balógun ọ̀rún kan lọ́wọ́ tí à ń pè ní Júlíù, ti ẹgbẹ́ ọmọ ogun Augustu. Nígbà tí a sì wọ ọkọ̀ Adramitiù kan tí ń fẹ́ lọ sí àwọn ìlú tí ó wà létí òkun Asia, àwa ṣíkọ̀. Aristarku ará Makedonia ti Tẹsalóníkà wà pẹ̀lú wa. Ní ijọ́ kejì àwa dé Sidoni. Júlíù sì ṣe inú rere sí Pọ́ọ̀lù, ó sì bùn ún láàyè kí ó máa tọ àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ láti rí ìtọ́jú. Nígbà tí àwa sì ṣíkọ̀ níbẹ̀, àwa lọ lẹ́bàá Kíprù, nítorí tí afẹ́fẹ́ ṣọwọ́ òdì. Nígbà tí àwa ré òkun Kìlíkíà òun Pamfilia kọjá, àwa dé Mira Líkíà. Níbẹ̀ ni balógun ọ̀rún sì rí ọkọ̀ Alẹkisáńdíríà kan tí ń lọ sí Ítálì, ó sì fi wá sínú rẹ̀. Nígbà tí àwa ń lọ jẹ́jẹ́ lé ọjọ́ pípọ̀, tí àwa fi agbára káká dé ọ̀kánkán Kínídù, tí afẹ́fẹ́ kò bùn wá láàyè, àwa lọ lẹ́bàá Krétè lí ọ̀kánkán Sálómẹ̀. Nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀, àwa dé ibi tí à ń pè ní Èbúté Yíyanjú, tí ó súnmọ́ ibi tí ìlú Lasea ti wà rí. Nígbà tí a sì ti sọ ọjọ́ pípọ̀ nù, tí a ti ta ìgbokùn wa di ewu tán, nítorí ààwẹ̀ ti kọjá tán, Pọ́ọ̀lù dá ìmọ̀ràn, ó sì wí fún wọn pé, Alàgbà, mo wòye pé ìṣíkọ̀ yìí yóò lé ewu àti òfò púpọ̀, kì í ṣe kìkì ti ẹrù àti ti ọkọ̀, ṣùgbọ́n ti ẹ̀mí wa pẹ̀lú. Ṣùgbọ́n balógun ọ̀rún gba ti olórí ọkọ̀ àti ti ọlọ́kọ̀ gbọ́ ju ohun wọ̀n-ọn-nì tí Pọ́ọ̀lù wí lọ. Àti nítorí èbúté náà kò rọrùn láti lo àkókò òtútù níbẹ̀, àwọn púpọ̀ sì dámọ̀ràn pé kí a lọ kúrò níbẹ̀, bí wọn ó lè làkàkà dé Fẹ́níkè láti lo àkókò òtútù, tí í ṣe èbúté Krétè tí ó kọjú sí òsì ìwọ̀ oòrùn àti ọ̀tún ìwọ̀ oòrùn. Nígbà tí afẹ́fẹ́ gúúsù sì ń fẹ́ jẹ́jẹ́, tí wọ́n ṣe bí ọwọ́ àwọn tẹ ohun tí wọ́n ń wá, wọ́n ṣíkọ̀, wọ́n ń pa ẹ̀bá Krétè lọ. Kò sì pẹ́ lẹ́yìn náà ni ìjì tí à ń pè ní Eurakuilo fẹ́ lù ú. Nígbà tí ó sì ti gbé ọkọ̀, tí kò sì lè dojúkọ ìjì náà, àwa jọ̀wọ́ rẹ̀, ó ń gbá lọ. Nígbà tí ó sì gbá lọ lábẹ́ erékùṣù kan tí à ń pè ní Klauda, ó di iṣẹ́ púpọ̀ kí àwa kí ó lè súnmọ́ ìgbàjà. Nígbà tí wọ́n sì gbé e sókè, wọ́n ń ṣe ìrànlọ́wọ́, wọ́n di ọkọ̀ ní ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí a má ba à gbá wọn sórí iyanrìn dídẹ̀, wọ́n ta gbokùn, wọ́n sì ń gbá kiri. Bí àwa sì ti ń ṣe làálàá gidigidi nínú ìjì náà ní ijọ́ kejì, àwa kó nǹkan dà sí omi láti mú ọkọ̀ fẹ́rẹ̀. Àti ní ijọ́ kẹta, A fi ọwọ́ ara wa kó ohun èlò ọkọ̀ dànù. Nígbà tí oòrùn àti ìràwọ̀ kò sì hàn lé ọjọ́ púpọ̀, tí ìjì náà kò sì mọ níwọ̀n fún wa, àbá àtilà kò sí fún wa mọ́. Nígbà tí wọ́n wà ní àìjẹun lé ọjọ́ púpọ̀, nígbà náà Pọ́ọ̀lù dìde láàárín wọn, ó ní, Alàgbà, ẹ̀yin ìbá ti gbọ́ ti èmi, kí a má ṣe ṣíkọ̀ kúrò ní Krétè, ewu àti òfò yìí kì bá ti bá wa. Ǹjẹ́ nísinsìnyí mo gbà yín níyànjú kí ẹ tújú ká, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín bí kò ṣe ti ọkọ̀. Nítorí áńgẹ́lì Ọlọ́run, ti ẹni tí èmi ń ṣe, àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí lí òru àná. Ó wí pé, Má bẹ̀rù, Pọ́ọ̀lù, ìwọ kò lè ṣàìmá dúró níwájú Késárì. Sì wò ó, Ọlọ́run ti fi gbogbo àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi. Ṣùgbọ́n a ó gbá wa jù sí erékùṣù kan. Ṣùgbọ́n nígbà tí ó di òru ijọ́ kẹrìnlá tí àwa ń gbá síhìn-ín sọ́hùn-ún ní Adria, láàárín ọ̀gànjọ́, àwọn atukọ̀ tànmọ́ pé àwọn súnmọ́ etí ilẹ̀ kan. Nígbà tí wọ́n sì wọn òkun, wọ́n rí i, ó jìn lí 20 àgbàkà. Nígbà tí wọ́n sì sún síwájú díẹ̀, wọ́n sì tún wọn òkun, wọ́n rí i, ó jìn ní àgbàkà 15. Nígbà tí wọ́n bẹ̀rù kí wọn kí ó má ṣe gbá lu ibi òkúta, wọ́n sọ ìdákọ̀ró mẹ́rin sílẹ̀ ní ìdí ọkọ̀, wọ́n ń retí ojúmọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn atukọ̀ ń wá ọ̀nà àti sá kúrò nínú ọkọ̀, tí wọ́n sì ti sọ ìgbàjà kalẹ̀ sí ojú òkun bí ẹni pé wọ́n ń fẹ́ sọ ìdákọ̀ró sílẹ̀ níwájú ọkọ̀, Pọ́ọ̀lù wí fún balógun ọ̀rún àti fún àwọn ọmọ ogun pé, bí kò ṣe pé àwọn wọ̀nyí bá dúró nínú ọkọ̀, ẹ̀yin kì yóò lè là. Nígbà náà li àwọn ọmọ ogun ké okùn ìgbàjà, wọ́n jọ̀wọ́ rẹ̀ kí ó ṣubú sọ́hùn-ún. Nígbà tí ilẹ̀ ń mọ́ bọ̀, Pọ́ọ̀lù bẹ gbogbo wọn kí wọn kí ó jẹun díẹ̀. Ó wí pé, Òní li ó di ìjẹrìnlá tí ẹ̀yin ti ń retí, tí ẹ kò dẹ́kun gbígbààwẹ̀, tí ẹ kò sì jẹun. Nítorí náà mo bẹ̀ yín kí ẹ jẹun díẹ̀, nítorí èyí ni fún ìgbàlà yín, nítorí irun kan kì yóò lè kúrò lé orí ẹnìkan yín. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, tí ó sì mú àkàrà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwájú gbogbo wọn. Nígbà tí ó sì bù ú, ó bẹ̀rẹ̀ sí í jẹ. Nígbà náà ni gbogbo wọn sì dárayá, àwọn pẹ̀lú sì gba oúnjẹ. Gbogbo wa tí ń bẹ nínú ọkọ̀ náà sì jẹ́ 464. Nígbà tí wọ́n jẹun yó tán, wọ́n kó nǹkan dànù kúrò nínú ọkọ̀, wọ́n sì kó àlìkámà dà sí omi. Nígbà tí ilẹ̀ sì mọ́, wọn kò mọ ilẹ̀ náà, ṣùgbọ́n wọ́n rí apá odò kan tí ó lí èbúté, níbẹ̀ ni wọ́n gbèrò bí wọn ó bá lè ti ọkọ̀ sí. Nígbà tí wọ́n sì ké ìdákọ̀ró kúrò, wọ́n jọ̀wọ́ wọn sínú òkun. Lẹ́sẹ̀ kan náà, wọ́n tú ìdè ọkọ̀, wọ́n sì ta ìgbokùn iwájú ọkọ̀ sí afẹ́fẹ́. Wọ́n wà á kọjú sí ilẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí òkun méjì pàdé, wọ́n fi orí ọkọ̀ sọlẹ̀, iwájú rẹ̀ sì kàn mọ́lẹ̀ ṣinṣin, ó dúró, kò lè yí. Ṣùgbọ́n àgbàrá ríru omi bẹ̀rẹ̀ sí fọ́ ìdí ọkọ̀ náà. Èrò àwọn ọmọ ogun ni kí a pa àwọn òǹdè kí ẹnikẹ́ni wọn kí ó má ba à wẹ̀ jáde sálọ. Ṣùgbọ́n balógun ọ̀rún ń fẹ́ gba Pọ́ọ̀lù là, ó kọ èrò wọn, ó sì pàṣẹ fún àwọn tí ó lè wẹ̀ kí wọn kí ó kọ́ bọ́ sí òkun lọ sí ilẹ̀, àti àwọn ìyókù, òmíràn lórí apákò àti òmíràn lórí ẹ̀fọ́kọ̀. Bẹ́ẹ̀ li ó sì ṣe tí gbogbo wọn yọ lí àlàáfíà dé ilẹ̀.